Fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n fẹ́ kọjá lọ sí orílẹ̀-èdè Romania àti Hungary láti orílẹ̀-èdè Ukraine. Akọ̀wé àgbà iléeṣẹ́ tó ń sọ̀rọ̀ ilẹ̀ òkèrè nílẹ̀ wa, Gabriel Aduda, òun ló jẹ́ kélé yìí ó dímọ̀ nínú àtẹ̀jáde tó síta lánàá fún àwọn oníròyìn. Aduda sọ dímọ̀ pé lóòótọ́ ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kojú ìpèníjà lẹ́nubodè orílẹ̀-èdè yìí, lẹ́nubodè orílẹ̀-èdè Ukraine sáwọn orílẹ̀-èdè míì tó súnmọ́ wọn. Ó ní ìjọba àpapọ̀, ó ní wọ́n ti ṣètò ilé ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́ tí ìgbà tí wọn yóò fi kúrò lórílẹ̀-èdè ọ̀hún. Ẹfẹ́ kẹrin ọ̀hún lákàgbádùn, ẹ mú ìwé ìròyìn The Punch kẹ́ sì kàn sí ìwé ìròyìn Daily Sun kẹ́ka sọ̀wọ́ wájú.
Ó yá, ẹ tún fẹ́ mọ ibi tí nǹkan dé dúró látàrí ìyanṣẹ́lódì àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fáfitì nílẹ̀ Nàìjíríà bí? A kà á fún yín láàkótá wà yìí. Wọ́n ní kódà ẹgbẹ́ SSANU àwọn náà tún ilé tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn Nigeria Tribune. Níbẹ̀ ló ti ṣe lálàyé látọ̀dọ̀ ẹni tí í ṣe ọ̀gá àgbà ẹgbẹ́ ASUU lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Oṣódẹ̀kẹ́, níbi tó ti ṣe lálàyé pé níbi tá àwọn kò tí nǹkan dé dúró yìí, ìjọba àpapọ̀ léde Nàìjíríà ọwọ́ ẹ̀rẹ́ ẹ̀ òun ni wọ́n fi mú ìwé àdéhùn tòun ti àdéhùn tí àwọn dìjọ buwọ́lù láàrin ẹgbẹ́ ASUU àti ìjọba àpapọ̀. Wọn ní kódà bí ìjọba àpapọ̀ ṣe ń fi ọwọ́ mú àdéhùn yìí àti ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́, òun ló dàbí ẹni pé kò tiẹ̀ ká ìjọba àpapọ̀ léde Nàìjíríà lára látàrí ìyanṣẹ́. NANS làwọn náà ti fi àtẹ̀jáde alágbára léde lánàá níbi ìpàdé kan eléyìí tí wọ́n ṣe ní ilé ẹ̀kọ́ gíga fáfitì ti Abubakar Tafawa Balewa eléyìí tó ń bẹ ní ìlú Bauchi, níbi tí wọ́n ti ṣe lálàyé pé ìyanṣẹ́lódì àwọn olùkọ́ tó ń lọ lọ́wọ́ ní tìbútòrò léde Nàìjíríà yìí, ó mà ti ń jẹ́ lemọ́lemọ́ jù. Fún ìdí èyí ńkọ́, iná ẹ̀ka ètò ẹ̀kọ́ léde Nàìjíríà tó ti ń ju àjọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyanṣẹ́lódì yìí ti fẹ́ máa fà á sẹ́yìn. Tí nǹkan dé dúró lákòótá wà yìí, àwọn àdéhùn bọ̀. Ààrẹ ẹgbẹ́ SSANU lórílẹ̀‐èdè Nàìjíríà, Comrade Muhammad Ibrahim, òun ló fi àtẹ̀jáde ọ̀hún léde nígbà tó ń bá òun oníròyìn fọ̀rọ̀ jomi tó rọrùn lánàá òde yìí tí í ṣe ọjọ́ Àìkú Sunday, níbi tó ti ṣe é lálàyé pé ṣèbí síwájú àkókò yìí òun ni àwọn kókó gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke gan, ṣùgbọ́n tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà pè àwọn sórí tábìlì wípé kí àwọn ṣẹ́wẹ́lẹ̀ ìyanṣẹ́lódì yìí pẹ̀lú èròǹgbà láti dáhùn sí àwọn ìbéèrè eléyìí tí àwọn ń béèrè fún, ṣùgbọ́n níṣẹ́ ni ìjọba àpapọ̀ léde Nàìjíríà ga àwọn sọ́wọ́ iwájú ńgbà náà táwọn fi ṣẹ́wẹ́lẹ̀ ìyanṣẹ́lódì. Wọ́n ní kí làwọn ṣẹ́wẹ́lẹ̀ ìyanṣẹ́lódì sí níjọba bá búgí ọrùn sí àdéhùn múdébá ẹ̀ka ètò ẹ̀kọ́, ẹ̀rù ipa burúkú tó lè múdébá àwọn akẹ́kọ̀ọ́, ẹ̀rù ipa burúkú tó lè mú ìfàsẹ́yìndé bá àwọn òbí àti alágbàtọ́ ló ń ba àwọn. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ti fi ìkìlọ̀ alágbára léde sétí ìjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari láti tètè dáhùn sí ìbéèrè eléyìí tí àwọn ń béèrè fún. Àìjẹ́ bẹ́ẹ̀, oh my God, ìdí rèé tá a fi ń dàárò, tá a fi fẹ́ jẹ́ kí gbogbo nǹkan pakasọ nínú gbogbo ilé ẹ̀kọ́ gíga fáfitì tó ń bẹ lẹ̀ Nàìjíríà, àgbẹ̀ àwọn àgbààgbà òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Jáde lójúmọ́ òní síwájú ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa lọ́dún 2023, ẹgbẹ́ àwọn olókoòwò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ nímọ̀ pé àwọn ti fẹ́nu ọ̀rọ̀ kò láti ra ìwé ìfi ẹ̀dùn ọkàn hàn àti ìwé fífi ìfẹ́ hàn láti díje dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, pàápàá jùlọ fún igbákejì ààrẹ nílẹ̀ wọ, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Wọ́n níbi Yẹmí Ọ̀ṣínbàjò bí yóò bá sọ síta wípé òun fẹ́ díje dupò ààrẹ, àwọn ra fọ́ọ̀mù ìfìfẹ́ sílẹ̀. Ọ̀mọ̀wé Táyọ̀ Fáṣọgbọ́n láàkó tó ń sọ̀rọ̀ onígbé àtẹ̀jáde síta bí ètò ìdìbò ọ̀hún yóò ṣe lọ. Onígẹ́ bí ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ òfin, ìgbákejì ààrẹ nílẹ̀ wa ó mọ nǹkan tí òfin wí, ó sì mọ nǹkan tí òfin sọ. Bákan náà ló ní ẹgbẹ́ òṣèlú APC wọn tí ì ṣe ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà, ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ńlá tí wọ́n ti sọ ọdún mẹ́ pé bí àkókò bá tó, kódà kí Ọ̀ṣínbàjò kó má kéde rẹ̀ pé òun fẹ́ díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC ní tàwa ní tàwa o, àwa ti ṣetán o láti ra ìwé àṣẹ ìfìfẹ́ hàn láti díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC fún Ọ̀ṣínbàjò. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn olókoòwò ọkùnrin tí eléyìí tí wọ́n pera wọn ní Businessmen for Ọ̀ṣínbàjò ń lọ ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ nínú ìwé ìròyìn Vanguard.
Níbi tá a bá ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀dé, ẹ̀já sáré gba iṣẹ́ kan tàbí méjì láti ilé agbára. Tá a bá lọ, tá a bá padà dé, ìròyìn gólógó, àǹfààní wà láti máa ṣí ààrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń ṣí ààrẹ yẹn, òun làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dé dúró lákòóta. Ẹ̀yin kọ́ yìí, à ń padà bọ̀. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwa.
Dáadáa, ẹ máa bọ̀ kẹ́ wá bó wìtìwìtì.
Ọjọ́ 10 oṣù kẹta tá a wà yìí làǹfààní yòókù.
Cap plus extra data daily, so you never have to worry about running out. Visit www.airtel.com.ng/HBB to get started.
The Smartphone Network.
Báwọlá Sọ́msàngàdì ti kọ́rẹ́dẹ́ o, tètè àwọn aráalẹ̀ kótó nílẹ̀ kótó nílẹ̀.
Àlọ́ láì díjẹ́ bóyá ló ń pa bóyá òótọ́ ni ẹ̀yin ẹ̀ gbìyànjú ẹ̀ wò, torí pé èmi Olúwatóyìn Afọláyan mi ò ṣe.
864. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.baolasgardens.com.
Ẹ bá wa dòwò pọ̀ nílé iṣẹ́ Bọ́lá Home and Garden, ẹ rí i pé rere ń tolúwa.
Birds do not struggle to fly, neither do babies struggle to cry. These are their ways of expression. They learn and grow in progression. But when the bird is always caged and children do not feel engaged, life is boring, school is appalling, and lofty dreams are disappearing. Wouldn't you like to fly like me, to go to school and feel at home? Would dad and mom not feel secure to know their future stands too sure? To be happy, to be learning, to becoming a total child. Join me at Nobel House College, Olusegun Obasanjo Hilltop Estate, Okemosan, Abeokuta.
Our entrance exam dates are March 5th and March 26th, 2022.
Forms are available on both our website and our premises. I'll be waiting to welcome you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Fídíò yìí, ẹ mọ̀ pin lógúnlógún, ẹ mọ̀ pin lọ́gbọ̀n lọ́gbọ̀n kí wọ́n lè máa rí.
Ní kàlùkòsò ọ́fíìsì wa tó ń bẹ ní Abiola Way níbẹ̀ ní kẹ́ ẹ máa sọ̀rọ̀ ayé ní baraka, ẹ yàbò wá lẹ́ni torí nǹkan méjì kan, torí ilé kan. Nàìjíríà ládọ́ọ̀dẹ̀ yìí lọ sí ìlú kan eléyìí tí wọ́n ń pè ní ẹ̀rí léde Nàìjíríà wípé igbákejì ààrẹ léde Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó ti tẹkọ̀ òfurufú létí lọ sí ìlú Ẹ̀ríùṣà eléyìí tó wà ní orílẹ̀-èdè Tanzania láti lọ rèé ṣojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ààrẹ Muhammadu Buhari lórí ètò kan eléyìí tó ní í ṣe pẹ̀lú àwọn ilé ẹjọ́ nílẹ̀ adúláwọ̀ àti ìjàfẹ́tọ̀ ọmọnìyàn ní tìbútòrò ilẹ̀ adúláwọ̀, léyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dógún irú ẹ̀, 15 edition. Àtẹ̀jáde eléyìí tí Láolú Àkàndé tó fi ta lórúkọ Yẹmí Ọ̀ṣínbàjò kà sọ́wọ́ wájú wípé Ọ̀ṣínbàjò gan òun ni olùdánilẹ́kọ̀ọ́ àgbà tí ìrètí wà pé yóò máa gbé ìdánilẹ́kọ̀ọ́ alágbára kọ́kalẹ̀ léyìí tó ní kókó pẹ̀lú ilẹ̀ adúláwọ̀, àwọn ilé ẹjọ́ nílẹ̀ adúláwọ̀, African Court, àti irú ilẹ̀ adúláwọ̀ eléyìí tá a fẹ́, the Africa we want. Wọ́n nígbà tí Ọ̀ṣínbàjò bá gbé ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀, ìrètí wà wípé àwọn adarí ní tìbútòrò ilẹ̀ adúláwọ̀ ni yóò péjú pèsè síbi ètò alágbára tí ìrètí wà pé yóò wáyé ní Ẹ̀ríùṣà eléyìí tí í ṣe ìlú kan gbòógì ní orílẹ̀-èdè Tanzania.
Nínú náà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ogun síwájú ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà tí yóò wáyé lọ́jọ́ 26 oṣù kẹta ọdún yìí. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún, òun náà ni wọ́n yàn gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ létí ó máa ṣe kò kárí ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC, nígbà tí wọ́n yan gómìnà ìpínlẹ̀ Katsina, Bello Masari, gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tí ó máa rí sí awuyewuye tó bá súyọ lẹ́yìn ìpàgọ́ ọ̀hún. Ìwé ìròyìn Platform Times jábọ̀ rẹ̀ pé gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó wáyé láti ọwọ́ akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC, eléyìí tó tún jẹ́ akọ̀wé ìgbìmọ̀ tí yóò ṣe àgbékalẹ̀ ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ń lọ sọdún mọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ tí wọ́n yàn.
Kan léde o, ó ní àwọn ìpínlẹ̀ kan wà eléyìí tó jẹ́ pé iná ọba yóò máa wò ń bẹ̀ yóríyórí ni bí ọmọ iléèwé tó sanwó oúnjẹ rẹ̀ nígbà tó ń lọ ilé ẹ̀kọ́, látàrí pé iná ọba ò ní í dúró rẹ̀ ń bẹ̀ ní àkókò tá a wà yìí fún ìgbà díẹ̀ náà. Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ wájú látọ̀dọ̀ ọ̀gá àgbà eléyìí tó ń rí sọ̀rọ̀ àwọn ará ìlú ní iléeṣẹ́ sà láti lè rí dájú pé iná ọba dúró re ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó fún mọ́ àwọn ìpínlẹ̀ míì ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn akitiyan ilé tí àwọn ń ṣàyè, láìpẹ́ láì jìnnà iná ọba ò ní pẹ́ padà sí àwọn agbègbè ilé tí iná ọba ọba ti sí ń bẹ̀ láti nǹkan bí ọjọ́ bíi mélòó sẹ́yìn o. Ojú ewé keje ìwé ìròyìn Nàìjíríà Tribune tí ó jáde fún tòní, òun ni ìròyìn yẹn wà.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, olùlẹ̀gbẹ́ NURTW òun náà ni wọ́n ti kọ̀wé wá wí tẹnu rẹ̀ o sí alága ẹgbẹ́.
Ẹgbẹ́ òun ìwé wíwá tẹnu rẹ̀ òun náà ni akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ NURTW buwọ́lù, ìyẹn ọ̀gbẹ́ni fẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ kúrò lólẹ̀ ẹgbẹ́ NURTW láwọn ẹ̀ka tó bá kẹ́fín pé ọ̀tá òun pọ̀ níbẹ̀. Wọ́n ní ìdí èyí kò dùn mọ́ ìgbìmọ̀ ìṣàkóso àpapọ̀ ẹgbẹ́ NURTW nínú, wọ́n sì kọ̀wé wá wí tẹnu rẹ̀ TMC Olúọmọ. Níbo lọ̀rọ̀ òun yóò já sí, kò tí ì sẹ́ni tí ó mọ̀. Ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ òní, níbẹ̀ mo ti ròyìn náà kà.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbé ìwé ń gbẹ̀mí àwọn èèyàn mi tó tún fi ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó fi ń ṣòfò wípé ẹ tètè yàgò fún irúfẹ́ ìṣẹ̀lẹ̀ láabi yìí, àìjẹ́ bẹ́ẹ̀ ẹnikẹ́ni bọ́ọ̀dì eléyìí tí òkété bá bọ́ọ̀lù mọ́ lọ́wọ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó máa múra lẹ̀ láti fojú winá òfin o. Àtẹ̀jáde alágbára eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi ìta látọ̀dọ̀ ẹni tí ṣe alákòóso fétò ìròyìn ní ìpínlẹ̀ ọ̀hún, Fúnkẹ́ Ẹgbẹ́mọdé, níbi tó ti buwọ́lù lórúkọ Gbóyèga Oyètọ́lá eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú ìkìlọ̀ alágbára wípé àwọn ti kẹ́fín látọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò wípé àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn kan òun náà máa ń fojoojúmọ́ kọlura wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n sì máa ń dẹ́mi àwọn èèyàn légbodò, tí wọ́n tún máa ń fi ẹgbàágbèje dúkìá tó máa fi ń ṣòfò ní ìlú Iléṣà àti ìlú Ẹdẹ. Wọ́n ní sẹ́ẹ̀rú ìlú Iléṣà àti ìlú Ẹdẹ yìí, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn máa ń fojoojúmọ́ dá ọ̀họ́ wúlẹ̀, níbi tí ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn ẹyẹ, ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn ayé àti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn míì náà tí wọ́n ti máa ń kọlura wọn láwọn ìlú méjèèjì yìí. Wọ́n ní fún ìdí èyí ńkọ́, ìkòkò ò ní gbomi tó gbẹ̀yìn kó tún gba sọ̀rọ̀ nú ẹ̀ láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti èyíkéyìí ẹlẹ́gbẹ́ òkùnkùn tó bá ń dá wàhálà lẹ́ o, torí pé níbi tí àwọn dé dúró báyìí láàkọ́ yìí.
Jonathan òun ló sì jẹ́ ojú bá díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC, borí bá ṣe lóore tó bá jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, kò ní láǹfààní. Ròyìn yóò kàn sí ọ̀gbẹ́ni Akin Ọ̀ṣúntòkùn eléyìí tó jẹ́ olùgbanilámọ̀ràn tẹ́lẹ̀ rí sí ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ wa, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Òun ló sọ di mímọ̀ wípé àwọn ọ̀dàlẹ̀ òun náà ni wọ́n fẹ́ kí Jonathan ó díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC láti fi bá àníyàn àwọn ènìyàn ẹkùn gúúsù jẹ́, nítorí pé bí Jonathan bá díje dupò ààrẹ, kò ní láǹfààní láti ṣe ju ẹ̀ẹ̀kan lọ gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí Ọládùnjoyè tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn yóò máa sọ̀rọ̀, ó sọ dímọ̀ ìpín ní ìbámu pẹ̀lú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, torí pé Jonathan òun lọ́ọ̀ṣẹ́ láti díje dupò ààrẹ bó bá wù, torí pé ó sì láǹfààní láti ṣe ààrẹ lẹ́ẹ̀kan sí ní ìbámu pẹ̀lú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ojú ewé 5 ìwé ìròyìn Vanguard, níbẹ̀ mo ti ròyìn náà kà.
Ẹ jẹ́ sáré lọ ilé agbára ká tún gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Ṣé rí tá a bá lọ tá a bá padà dé, ìròyìn kan wà ń bí tó ń wò mí pẹ́ẹ́pẹ́ẹ́ ní ojú ewé 3 ìwé ìròyìn Nàìjíríà Tribune. Máa mú ìròyìn yẹn fún yín, à ń padà bọ̀.
Wọ́n ṣàtìkú kí Sharkman Bitters tó tó ogún 20 máa bọ̀ ní ọ́fíìsì Olúwa ló lọ́pẹ́ Trado Medical Center tó wà ní Jimla Shopping Complex, Mọ́kọ́lá, Abẹ́òkúta. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìní wọ́n fún ọ ní tíkẹ́ẹ̀tì tó máa fi lẹ́tọ̀ọ́ àti jẹ̀bùn mọ́tò àbí ilẹ̀ plọ̀tì kan, ó sì lè jẹ́ fridge tàbí plasma TV àtàwọn ẹ̀bùn lọ́lọ́kọ̀ òjọ̀kan míì. Lẹ́yìn tó Olúwa ló lọ́pẹ́ Trado Medical Center tí wọ́n ń ṣe Sharkman Bitters tí ó gbé kalẹ̀ káwọn oníbàárà wọn náà lè fi ṣèfàjẹ́ níbi ayẹyẹ Sharkman Bitters Day tá a fẹ́ ṣe ní March 25 yẹn ní OOPL tó wà ní Òkèmọ̀sùn. Sharkman Bitter OTZ.
Ọdún yìí a sàn wá síre.
Balofem Properties and Co. Tí a bá sọ nípa real estate services, wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa. Ká bá ní mójútó dúkìá ẹni, properties management, ká bá ní ṣe àmójútó ilé tá a ti kọ́ tàbí èyí tá à ń kọ́ lọ́wọ́, estate maintenance tàbí ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀, land matters, títí dé orí general contractor lọ́jọ́kọjọ́. Ọ̀gá ni wọ́n ń ṣe o nípa gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí. Balofem Properties and Co, ọjọ́ wọn ti pẹ́ nílẹ̀ yìí àti lókè òkun nípa ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ àti ilé tí orúkọ wọn ò sì bàjẹ́. Olú iléeṣẹ́ Balofem.
Tí ń lélẹ̀ àwọn. Ìyẹn Onyx Geoservices. With advanced technology and precision geophysical equipment, Onyx Geoservices á bá yín gbẹ́ borehole tó ń sun omi gidi. Ní báyìí, ẹ̀dínwó tí ò lẹ́gbẹ́ wà lórí geosurvey àti borehole gbígbẹ́, up to 50% discount on drilling and geophysical survey. Onyx Geoservices ò lẹ́lẹ́gbẹ́. Ẹ kàn sí wa lónìí ládojúkọ Mobile Filling Station, Oníkólóbó, Abẹ́òkúta, 08068905083, 08068905083 tàbí 0806234.
993, 0806 234 1993. Promo runs till end of March 2022. Onyx Geoservices. Water is life.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápá alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì.
Àbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ alójú òpó Facebook @SplashFM106 7. Tẹ́ ẹ bá sílẹ̀ péjì, ẹ máa wo Mr Quality àti irùngbọ̀n rẹ̀ tó ń ti lẹ́kan lòkóso bá a ti ń kàrìn ọ̀hún sí létí. Oní ìròyìn kan wọ̀ ẹ́ yóríyórí.
Bí ọmọ ilé tó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń gbé tó sì ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè Ukraine padà wá sílẹ̀ Nàìjíríà ni ó kì í ṣe pé bí ìjọba ó ṣe máa fi ọwọ́ ẹ̀hẹ̀rẹ̀hẹ̀ mú ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń bẹ ní ibi tí làásìgbò tó ti ń bẹ́lẹ̀ ní Ukraine yìí. Dùmẹ́bí ní ó yẹ kí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà kí wọ́n ti tètè fi gbèdéke yìí lẹ̀ kó tó di pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àkọọ́lẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àfarapa. Ọ̀gbẹ́ni Dùmẹ́bí ní.
Ó sì ti sọ ọ́ lójú òpó ìwé ìròyìn Daily Post, oníṣẹ́ rí Tinubu tẹ rí yìí, yàtọ̀ sí pé ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Tinubu ní ìpín ìdókòwò nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ní orílẹ̀-èdè England ni o. Bákan náà ló sọ ọdún mọ̀ pé ọjọ́ orí Tinubu, pẹ̀lú bí gbogbo ń ṣe ń gbé káàkiri pé ẹ mọ ọjọ́ orí Tinubu, ó wà láàrin ọmọ ọdún 69, 69. Tinubu àti ibi tó ti rí ìpín ìdókòwò rẹ̀, ó ní òun gan alára tóun ṣe súnmọ́ Tinubu tó nígbà tóun gbọ́ pé Tinubu ó ní ìpín ìdókòwò nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United, òun lanú lẹ̀ ni o. Ojú òpó ìwé ìròyìn Daily Post níbẹ̀ mo ti ròyìn náà kà.
Tó kó tó di pa wá sọ́dọ̀ ẹ̀yin ará ilé, ẹ fẹ́ gbọ́ ìròyìn yìí. Wọ́n ní ọkọ̀ òfurufú lókòso eléyìí tó gbéra láti ìpínlẹ̀ Èkó lọ sí ìlú Kano, wọ́n ní gbà tó dé Jẹ́bà, òun ní ọkọ̀ òfurufú, ọkọ̀ ojú irin ọ̀jẹ̀ train, ọkọ̀ ojú irin ni o, láti ó gbéra láti ọkọ̀ ojú irin ó kò lójú òpó tó ń bábọ̀ láti ìpínlẹ̀ Èkó. Lagos to Kano train derails at Jebba. English ẹ̀nu lójú ewé karùn-ún ló wà.
Ẹgbẹ́ ilé ìkẹrùn mọ́ra, ọwọ́ tẹ àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tí wọ́n pa sájẹ̀ǹtì ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Ògùn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ó sọ orúkọ àwọn afurasí ọ̀hún gẹ́gẹ́ bíi Ṣẹ́gun Ọlábìyí tí gbogbo èèyàn mọ̀ sí kò lè jẹ, Musa Àtàndá tí gbogbo èèyàn mọ̀ sí Musa SARS, Ọlọ́runjú Ẹ̀dá lọ Adéwálé, Ọlámídé Ọdẹ́wọlé àti Peter Anu Olúwapọ̀ Akínyẹmí. Gẹ́gẹ́ bí Oyèyẹmí ṣe sọ, àwọn afurasí ọ̀hún òun náà lọ́wọ́ bá o lákòókò tí ìròyìn tó gbọgbọ́n tẹ ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá Ìjẹ̀bú Òde lọ́wọ́ pé àwọn ọmọ ọ̀ṣọ́ta náà eléyìí tí wọ́n fura sí pé ó ṣe.
Wọ́n tún ya bò wọ́n bẹ̀, wọ́n ní orí adé kan bẹ̀, wọ́n gbẹ̀mí ẹ̀mí. Wọ́n ní àwọn èèyàn 10 ọ̀hún ni wọ́n tún pa níbi tí wọ́n ti fẹ́ sin òkú èèyàn. Tó kọ́lọ́n kó sáà máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ojú ewé kẹrin ìwé ìròyìn Nàìjíríà Tribune lówó. Ẹjẹ́ á wá sọ́dọ̀ ẹ̀yin ará ilé, 0704400105050501067. Hello.
Hello. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀. Yes sir.
Wọ́n bá fún iṣẹ́ o. Orúkọ tèmi Saidi ọmọ ẹ̀mú pa láti lẹ́mẹ̀ dẹ́ngẹ́.
Ọ̀dà ẹ̀yin ṣe àti gbọ́ yín. Hello, ta ló tún wà ń bẹ̀ o?
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Mo kí lẹ́kọ̀ọ́ Adéríbigbé náà, ẹ kú iṣẹ́ òní o, Ọlọ́run adéṣẹ́ wa ládé. Tó àwọn tó sì ń dìde bá fẹ́ dákò tí 2023 kí wọ́n sì lọ wábi jókòó sí náà kán mú kán yanjú gbogbo ìtó wà lẹ́yìn o. Mo kí lẹ́kọ̀ọ́ Adéríbigbé wa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ kú ètò.
Ẹ ṣeun. Tó ìjọba ń gbìyànjú, omi ló pọ̀ ju ìyẹ̀fun lọ, omi pọ̀ ńlẹ̀, ìyẹ̀fun ni òsì wàá tó yìí. Ẹja máa lọlé, ibi làwọn ti máa ṣẹ́rí padà wálé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀ lóòrọ̀ òní. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá gbádùn ẹ̀ lẹ́nu, ẹ tún pàdé wa lọ́la láago 7 títí di aago 8 ní lójoojúmọ́, àti Sátidé àti Sunday.
Gbogbo èyí tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Lẹ́kan Lòkóso dénúdénú, ẹ má gbàgbé o, ọ́fíìsì wa tó ń bẹ ní Màdójútìmí níbi ìyànà Òkè Àbẹ̀tú, ibẹ̀ gangan la wà. Ibẹ̀ ní kẹ́ ẹ tí wàá bá Lẹ́kan Lòkóso, jíjẹ àti mímu ìrọ̀rùn ní òun ló bá délé ní ibi iṣẹ́ ni ó wà. Ẹ máa bọ̀, ẹ wá fìfẹ́ hàn, ẹ ní náwó kankan, ọ̀fẹ́ lẹ́ẹ̀jẹ̀, ọ̀fẹ́ lẹ́ẹ̀mú. Lẹ́kan Lòkóso, Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Tó bó o ní bá mo ti rí tí àfẹ́sọ́nà Lẹ́kan tí ó ti ń kó oúnjẹ wọlé kọ́nà wọn sà gbà táwọn tí ó bá fi dọdún tó ń bọ̀, ó ti ṣèyàwó tó ráfẹ́sọ́nà rẹ tó ń gbóúnjẹ wọlé yìí àti fẹ́ jẹ́ kátó kábọ̀ lọ́wọ́. Ẹ á pàdé ńrọ̀lẹ́ lórí ètò Ojú Abẹ. Thank you.
Tí ìgbà míì tá a máa láǹfààní láti pàdé ní ìkànnì Ọmọlúwàbí tí ní tòótọ́, Lẹ́ẹ̀kan Adégbé lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lókòso Ìsẹ́yìn orò ní mí, ọmọ ìbẹ̀dìmọ̀ kó dìgbà.
Thank you.